Lead us well. Food no dey. Food no dey. Water no dey. Mr. President, lead us well. Food no dey. Mr. President, lead us well. Food no dey. Mr. President, lead us well. The Yoruba Nation campaign continue, and I say good morning, good afternoon, good evening, as we continue the enlightenment, the education, as we say to our people. Mo kí gbogbo yín, Mr. Saheed Balogun, good morning. Ade Alidu, Adeola Keshinro, mo kí yín, màmá wa lálùbáríkà. Èmi àbúrò yín, ọmọ yín náà ni mọ́mí wa Joy, mo kí yín. Ṣàlàáfíà ni à ń bá ara wa ní gbogbo ìgbà tí a bá ti ń láǹfààní ní kéékèèké. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo ohun tó ń pè ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní odò àgbèwá kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí gbogbo àwọn medias wa pátápátá tó ń ṣiṣẹ́ takuntakun láti máa là wá lóye. A kí bàbá wa Emeritus Ezekiel Ọlá, mo kí yín. Alami Alani Olúmúyìwá, mo kí yín. Mo kí gbogbo àwọn bàbá bàbá, mo kí àwọn màmá màmá, a kí ará àdúgbò, a kí ará ìta, a kí gbogbo àwa tí a gbàgbọ́ pé lótìtọ́ lódodo ìlú kan wà tó ń pè ní Nàìjíríà. Yusuf Olúwafẹ́mi Martins, mo kí yín. Yàyà Ìdòwú, mo kí yín. Mr Samuel Tosin, mo kí yín. Níjọ́ kan ni wọ́n ti ń sọ fún wa pé Nàìjíríà máa da, àmọ́ nígbà tí a bá wò ó lọ wò ó bọ̀, a rí i pé Nàìjíríà ó ti ní kọ́lọ́fín. Nàìjíríà tí ẹ nífẹ̀ẹ́, Nàìjíríà ò mà nífẹ̀ẹ́. Bàbá wa Ifálókí Ògbéyónú, hey, àwọn orúkọ ńlá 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 ńlá, a very beautiful culture, Yorùbá people we are. Mo kí Emeritus Professor Adébánjí Akíntóyè, mo kí bàbá wa Ibà Gani Adams, mo kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. Abraham Ayọ̀túndé, mo kí bàbá wa Idris Abímbọ́lá. A very good morning. Bẹ́ẹ̀ni, Yorùbá nation is our right and heritage, and it has to come in Jesus' name. Àjà ìjà ẹ̀sìn. Ìjà ẹ̀sìn kan la gbé dání. Ìjà pé kí ayé ọmọ Yorùbá lè dáa. Mo kí bàbá wa Sam, mo kí bàbá wa Yàyà. Salamu alaikum fún gbogbo ọmọ Yorùbá. Fuel no dey, food no dey, my brother, oil no dey, kò sówó nílé, kò sóúnjẹ. Mo kí bàbá wa Dókítà Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí gbogbo wa pátápátá pé bàbá wa Adébámbọ̀, ẹ ní good morning, èmi náà ní good morning. A máa ní ẹ káàárọ̀ ń bẹ́ o, ẹ káàárọ̀ ń bẹ́ o. Ọmọ ní mọ́ínmọ́ín ti dé o, ó ń gbóná yẹruku ní o. Tá a bá ń wo ilẹ̀ Yorùbá lénìí, a rí i pé Lánrè Lámínà, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin ti ìlú Amẹ́ríkà, mo kí yín ní Turkey, mo lọ́bẹ̀, mo kí yín ní Cyprus, mo kí gbogbo ẹ̀yin sisters wa ní Oman, mo kí bàbá wa Ayọ̀, mo kí bàbá mi Alimi Sulaiman. Mo tún sọ lẹ́ẹ̀kan sí pé sẹ́, mo kí bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá, mo kí Yonkan, mo kí ìyá wa Janet Fasaki, mo kí bàbá mi dáadáa Chief Ayílóge, mo kí gbogbo àwọn tó ń darí YSDM, Yorùbá Self-Determination Movement ló ń pè bẹ́ẹ̀ tó báyìí ti gbọ́ rí, a kí wọn dáadáa. Ẹ má pè wá àgbà call bàbá wa Nurudeen. Tá a bá ti ń sọ̀rọ̀ tí ẹ rí pa wà live, ẹ má fi àsìkò yẹn máa pè wá, torí pé gbogbo time kéékèèké tá à ń ní la fi ń bára wa sọ̀rọ̀ yìí, torí pé ọ̀rọ̀ ń bẹ lẹ́nu tá a fi máa sọ ni. Azeez Ọ̀ṣọ́ọ̀ṣọ́, mo kí yín. Bàbá mi Fàdíràn Yusuf Yusa, mo kí yín. Ìjọ kan máa wà tí a ní sí mọ́, ìjọ kan máa wà tí wọ́n máa rántí gbogbo wa pé a gbìyànjú, nítorí pé ilẹ̀ Yorùbá ó ti di ilẹ̀ aṣálẹ̀. Ẹ jẹ́ kí n máa fún yín ní this is the life Image láti ìlú kan tí wọ́n ń pè ní London. London ni èmi wà. Tá a bá sọ pé United Kingdom, United Kingdom pín sọ́nà mẹ́ta. Wàá máa sọ pé England tèmi wà, a máa sọ pé Scotland, níbẹ̀ ni Mayegun General wà tóun ti ń fi oríṣiríṣi ọ̀rọ̀ tó ti fi ń bá wa sọ. Bẹ́ẹ̀ náà níbẹ̀ ni àwọn kan náà wà tá a bá lọ sí Wales. Ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ń pè ní United Kingdom. A tún wá níbì kan tó ń pè ní Northern Ireland. Kí ló dé tí àwọn fi wá débi tí wọ́n kó gbogbo wa papọ̀? Regional government ni wọ́n fún wa níjọ́ náà lọ́hùn-ún, àmọ́ lẹ́yìn tí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó ti da gbogbo ẹ̀rú. Bàbá mi Bóyè Máyùngbà, mo kí yín. Murphy Abíọ́lá Adéyanjú, mo kí yín. Mo lọ́bẹ̀, mo kí gbogbo àwọn kábíyèsí, mo kí gbogbo baálẹ̀, mo kí gbogbo òòṣàlẹ̀ Yorùbá pátápátá, mo kí gbogbo ohun tó ń pè ní mùsùlùmí, mo kí Kìrìsìtẹ́nì. Lẹ́ni eléyìí, a tún ti bẹ̀rẹ̀ níbi tí a ti ń fi ọ̀rọ̀ jómi ọ̀rọ̀ níwọ̀nba kékeré tá a bá lè máa sọ. Ẹ̀yin náà máa wòran pé gbogbo ojú títì tẹ̀ ń wò yìí ẹ̀ ní aago 9 fẹ́ lọ lù. Tó bá máa fi di aago 10, ọmọ tí ẹ bá tún rí níta á jẹ́ pé ọmọ yẹn ní appointment kan tó fẹ́ lọ ṣe ni. Mo kí bàbá wa Jimoh Gaski, mo kí ẹ̀yin tẹ́ wà ní Port Harcourt, mo kí ní Bauchi, mo kí ní Gombe, mo kí gbogbo ẹ̀yin ní Abuja. President Muhammadu Buhari ṣì wà pẹ̀lú wa nílùú London, wọ́n ló ń ṣe yín lọ́wọ́. Kọ́lọ́run bá wa tètè jẹ́ kó padà sílé, torí pé kí ni iṣẹ́ tó sì máa ṣe ẹ̀ ó náà fi gba lóònù $800 million níwọ̀nba ọjọ́ tó kù tó fi lọ. Happy birthday fún ẹ̀gbọ́n tí mo tẹ̀lé lẹ́yìn, èmi ni ọjọ́ bí ẹ̀ bá ń ṣe happy birthday fún my beautiful sister ẹ̀, àwọn ọmọ mi nìyẹn. Mo kí bàbá mi, ẹ wà níbí ẹ̀sìn níbi Michael Idowu, gbogbo ẹni tó ń ṣe birthday ẹ̀, èmi náà birthday mi ń bọ̀, ṣe ti ń palẹ̀ mọ́ ẹ, ṣe máa ra puff puff, ṣe máa ra mọ́ínmọ́ín fún mi. Birthday mi máa wá ẹ̀yìn ìgbà tó bá máa fi parí 29th day ẹ̀. Bí wọ́n bá wo ìgbó òyìnbó ni a máa béèrè pé báwo làwọn bọ́ọ̀sì yìí ṣe ń rìn. Ọlọ́pàá ló ń lọ yẹn nísìn. Security ó ṣe kókó, ṣe pàtàkì. Gbogbo tí a wá fi wọ̀nyí, mo kí nílùú Ghana, Adam Ọlámilékan, mo kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń wọlé, Ọlámiláre, mo kí ìyanu ni Olúwa. Bẹ́ẹ̀ ni, ìyanu ni Olúwa. Kò wá sí nǹkan kan tí a tún fi máa sọ ju pé bí a bá ní ká máa tẹ̀lé Nàìjíríà, Nàìjíríà gan fúnra rẹ̀ ó ti ń tẹ̀lé wa. Bọ́lá Tinubu fúnra rẹ̀ náà, mo sọ pé àbájá, torí pé kí ni ní ẹ̀gbẹ́ mi níbí, tí ẹ bá wo bíbà ẹ̀rí building yẹn, politics náà ni wọ́n máa ń ṣe nílùú ìṣòrí. Building tó ń wò yẹn, white yẹn, conservative building náà ni. Àwọn kan náà fọ mọ́tò níbẹ̀ yẹn. Ṣòwárí gbogbo ń tà ń sọ lójoojúmọ́ ni pé Nigeria has failed as a country fún 63 years, kò sí development kankan níbi kankan. Mo kí ní Jamaica, mo kí ní Cuba, mo kí gbogbo ọmọ Yorùbá. Ṣé ló máa ọmọ tó ń lọ yìí? Wọ́n ń lọ léèwé nìyẹn. Tó bá máa fi di aago 10, ó pẹ́ jù, ọmọ tó bá tún rí níta á jẹ́ pé ó gba day off àbò ní appointment. Ẹ ṣé gan ni bàbá wa Yusuf Olúwafẹ́mi Martins. Good morning níbi tí bí tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ kú ìdájí ẹ̀yin tẹ́ wà ní Canada, ní Amẹ́ríkà. Mo máa lọ bẹ́ẹ̀, mo kí ẹ̀yin tẹ́ wà ní Thailand. Tó Elédùmarè má jẹ́ kí ogun wó wa lọ nílẹ̀ Yorùbá. Òun ṣogun Fúlàní nìkan là ń jà, à ń ja ogun àwọn tí wọ́n fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Kódà àwọn Ìgbò náà bá rí opportunity, gbogbo ọ̀nà láti ní wọ́n á fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ wá kúkú jẹ́ kólúkálukú máa lọ ká lè control immigration wa. Immigration òun ló máa lè tètè sọ fún wa pé ta ló máa wọlé, ta ló ní jáde, ta la máa fi sílẹ̀, ta la ní jẹ́ kó dúró. Mo kí bàbá wa Adékúnlé Aliu, mo kí bàbá wa Dr. Aliu náà, mo kí gbogbo Yorùbá World Media, mo kí gbogbo àwọn sisters, àwọn ìyá wa tí wọ́n ń ṣiṣẹ́ round the clock tí a lè máa dárúkọ gbogbo wọn. Mo wá lọ bẹ́ẹ̀, mo tún wá ń béèrè pé, is Nigeria working for you? Mo lọ bẹ́ẹ̀, mo kẹ́yìn ti Badagry, mo kí bàbá wa Olúwabùkọ́lá Àdìsá, bàbá Abíọ́lá Daniel, mo kí yín. Bàbá mi Adé báwọn ẹ̀yin náà ní happy birthday to your sister. Ẹ̀ṣin ni Nàìjíríà tí à ń sọ̀rọ̀ ẹ̀ lójoojúmọ́. Àní nǹkan mìíràn ta fẹ́ sọ ni pé tá a bá wò lọ wò bọ̀, àwọn tí wọ́n represent wa, wọ́n mọ tó dáa, torí pé gbogbo wọn náà ni wọ́n wá sílùú òyìnbó. Tí wọ́n bá mọ tó dáa ní kékeré máa dùn nínú fi wá sí London láti wá ṣe operation fọmọ ẹ̀. Àti wá rí pé operation tó fi wá ṣe yẹn, jàǹbá ni, jàǹbá ló ń bẹ nídìí operation yẹn, nítorí pé kò fẹ́ lọ sí ibi tí ó máa lo ẹ̀tọ́, ó fẹ́ lo àrídàrú, àbí báwo la ṣe máa pè lédè Yorùbá? Ìyẹn ni mo kí ẹ just reason Káàbọ̀ sórí ètò. Alájà Ṣẹ̀rífà Gbábíàká, mo kí yín. Ìfẹ́ Olúwa Olúmídé, mo kí yín. Mo kí Ọlá Àjàlá, mo kí ẹ̀tọ́ ọ̀rọ̀ Libya, ẹ̀gbọ́n mi dáadáa Ọlárẹ̀wájú ní Fàáhì, mo kí yín. Ó tójọ́ mẹ́ta, ṣáláàjì náà ń bẹ níbẹ̀. Èmi náà ni àbúrò yín. Tẹ bá wo gbogbo tó ń lọ sórí pé títì ló ń ṣe yẹn, Ọlọ́run mọ tó ń ṣe níbẹ̀. Ẹ̀ wọ́n control títì yìí nítorí pé infrastructure ó gbọ́dọ̀ máa lọ ní gbogbo ìgbà. Tó bá wo ọwọ́ ọ̀sìn ní bíbá ẹ̀, wọ́n ní pé Chinedu, mo kí ẹ. Tẹ́ ẹ bá gbọ́n tí mò ń sọ, ẹ má fi ṣèbínú, ẹ̀yin ọmọ Biafra, torí pé sometimes I am communicating to our Yoruba people and they told me that speaking Yoruba is the only language that they will understand, but that does not mean that we cannot speak English. English is not our language. Mo kí ẹ̀gbọ́n mi dáadáa, ṣàlàfíà mi mọ́mi wá Jack Olúṣọlá, òun ṣẹ̀dí láti lé ní bí wọ́n bá ní Nàìjíríà ń ṣiṣẹ́. Jack Olúṣọlá, ǹjẹ́ Nàìjíríà ń ṣiṣẹ́ nígbà bẹ́ẹ̀ débẹ̀? Lótìtọ́, inú àwọn èèyàn máa ń dùn tí a bá lọ́lé because there is nothing like home. Home is home, but the situation at home is as bad as anything. And that is why we are saying that not that Nigeria will not have worked, but Nigeria is not planned to be worked. Lára èmi náà ní happy birthday to your sister, mo kí yín, bàbá Ọlásùnbọ̀ àbí ìyá mi dẹ̀ ni ẹ ìyálà àríkà, mo kí yín. Wọ́n á kí gbogbo ẹ̀yin títà Alájà Àyìnkẹ́, mo kí mọ́mì. Ẹ̀ ṣé àti kí àsùbà láàárọ̀ ẹ̀ a máa rí àsùbà kí. Mo máa ń gbọ́ Kìrìsìtẹ́nì, mo ń gbọ́ Mùsùlùmí, bẹ́ẹ̀ ni mo ń ṣe tìṣẹ̀ṣe tí wọ́n lè mí ṣe èyí tó bá ń wọ́n ni kò ṣe. Ìjẹ̀sìn kan ni mo gbé dání, kò ní bàjẹ́ fún yín bàbá mi, ẹ̀yin ti pa ẹ wá yẹ ọkàn balẹ̀. Ẹ gbogbo bóyá ẹ ilẹ̀ rírí máa ń bẹ̀. Ẹ ìyá mi dáadáa, ó fẹ́ tó dé Dublin padà. Ẹ ó yẹ kí n ṣeré wá sí Dublin láìpẹ́ yìí. Ẹ owó ló pọ̀ tó ń jẹ mí níyà pé ẹ ó yẹ ká máa lọ káàkiri, ká lọ máa gbé àwọn èèyàn wa, ká lọ Paris, ká lọ bọ̀. Tí bá máa lọ Paris, aṣára ticket bá tẹ̀mí lọ lórí plane, mo lè lọ lórí Eurotunnel. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí ìyàwó wa Grace Olúṣọ̀tọ̀, ìyá dáadáa ni. Nígbà tó wá sílé, ọ̀sẹ̀ kan bíi méjì lọ́nà àwọn máa lò wàhálà. Nígbà tí a wọnú Yorùbá Nation campaign rally, ìyá yẹn ò mọ̀gbà tó lò bí oṣù 3 nílé. Ọlọ́run àbá ń dúró tì í, á dúró ti gbogbo tí ẹ fi sílẹ̀ nílé. Mo lọ bẹ́ẹ̀, mo kẹ́yìn ti Ìdí Ìrókò Adékúnlé Rọ̀sùn, mo kí yín. Ọlálékan Ọláwálé, mo kí yín. Adéyẹmọ tọ́nà, ẹni tí n bá dárúkọ, ẹ má fi ṣìbínú. Mo kí bàbá Bákàrè Táíwò, bẹ́ẹ̀ ni mo kí yín Alájà. Ẹ gbogbo ẹni tó wá sọ pé Kóìkì, ẹ jẹ́ kí Tinubu débẹ̀ káwọn tó fẹ́ ṣe àdí Tinubu nú. Ẹ má kí n tún sọ̀rọ̀ àlùfàǹṣá láàárọ̀ yìí torí gbogbo àwọn ọmọ tó ń wò yìí, ẹ wọ̀ lórí méjì ilé ìwé lọ́kùn wọn lọ bẹ́ẹ̀ yẹn bó ṣe ń rí wọn. Ẹ ìdí tá a ṣe ń sọ fẹ́yìn tẹ́ wà nílé pé the longer tá a bá wà nínú ràtìràtì Nàìjíríà, the longer the problem. Àwa dúdú tá a wà níbí káì tá a pàpà sórí pé tí bá ní mo fẹ́ ṣiṣẹ́ clinic, tí bá ti dé inú pọ́ọ̀bù tí wọ́n wò ní ọwọ́ òsì mi níbí ẹ̀ sórí pọ́ọ̀bù yẹn, tí bá wọ bẹ̀ ní sí pé ṣe níṣẹ́ clinic, máa fọbọ́ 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 wà náà wọn ni. Àmọ́ ìjọ ò la fi máa ṣe yẹn dà. Aládé Adékẹ́mi, mo máa fi tọ̀wọ̀tọ̀ mo fi ń dárúkọ gbogbo yìí. Ibrahim Akanji, mo kí yín. Ẹ ṣé gan ni ìyá mi Comfort. Ìyá yẹn níjọ́ kan tóun lọ láti Nàìjíríà nígbà tó dé Dubai, ọ̀rọ̀ burúkú tóun tẹ̀rín máa fi ń sọ fún yín, ìyá yẹn ti gbàgbéra ní Dubai ẹ̀ torí pé kí ni? Nigeria is not a country. Gbogbo ẹni tó bá dẹ̀ wá ń sọ pé Nigeria is a country, it's not a problem. Ó sì jẹ́ country nítorí pé àìtí gba Yorùbá Nation. Yorùbá Nation ò tí wá ní o. It is still a project, it is still a movement. Àwọn kan ní ẹ ó ti sọ ẹ ìrọ̀lẹ́ nípa ẹ̀kọ́ ó mọ tán. Nigeria has been in existence for 63 years. So asking for Yorùbá Nation now, then ẹ má máa dá àwọn ọmọ Biafra lóhùn tá máa ní ẹ where Sunday Igboho, you are not doing anything. Ẹ sọ fún wọn pé àwọn náà ti gba country, but we respect their views, we respect them. They are doing their best, we are doing our best, but àwọn kọ́ ló máa sọ fún wa pé Nigeria is not àwọn ti gba nation, àwọn náà ti gba nation. Ẹ máa jẹ́ kí ìyá Dagboru kó máa sọ fún yín pé, thank you so much, Chinedu, my own brother. Ẹ máa jẹ́ kí ìyá Dagboru sọ fún yín pé you can see all the children that are heading to school. That is the normal way. School is important. Education is the most important part in the early life of anybody. This is what Baba Awolowo wants. He wanted this. That is why he created these no paying of school fees during the regional government. But gbogbo eléyìí ni wọ́n destroyed purposely. The military are one of the bastards that took us back, and they are able to see want to do the same thing. Coup máa wáyé ní Nàìjíríà from a lot of intelligence tá à ń gbọ́. Tí coup bá wáyé is going to take Nigeria backwards again, and this is why we are saying that The international community must allow peace of the disintegration of the peaceful part of Nigeria. Local government kan wà ní to my left hand side níbí àti kọjá ẹ̀, nítorí pé, as we always say, we have 774 local governments in Nigeria. None of these local government function at all. They are all as useless as tissue paper. None of them function. You can see olúkálukú ló níbi tó ń lọ láràárọ̀. You must ó fẹ́ overtake word bus driver fẹ́ overtake ẹni tó ń wa BMW, orí ẹ̀ ti gbálẹ̀. Bus driver ìwà ṣe sùúrù ni. Mo kí bàbá wa Idris Richie Murphy, mo kí yín. Michael Akínládé, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀. Just Reason says hello everybody. Mo kí yín lẹ́ẹ̀kan sí. Abiodun Ayọ̀délé. Like I always say, there is nothing more than everything we discuss every day. We discuss the progress, the way forward. And the only way forward is let us leave Nigeria alone. We have been part of Nigeria for 63 years. It hasn't really worked. It has not favored anybody. It has not worked for anybody. And there is no point trying to save what is not going to be saved. As I always say, until a lot of Yoruba people understand that. But we can understand àwọn kan ní ẹ pé let us play the last part of the politics. There's no problem. Nobody's holding anybody. Ẹ̀yin tẹ́ wá ń sọ pé ẹ movement ti quiet jù, ẹ gbọ́n kankan mọ́. Ẹ̀yin lẹ́ ń parọ́ fúnra yín, because by saying that pé ẹ gbọ́n kankan mọ́, you are probably tired already. Mandela was kept in the prison for more than 10 years. He was called terrorist. But today, around the world, Mandela is well respected. Mo kí Abdullahi Alade Adekemi ní Yoruba Nation will stand in Jesus' name. Amen. Mo kí Koiki Media team back to back. And I say once again, as we always do, it is the little time that we have that we use to show you. There's nothing more than just trying to say to our people, a lè wà ní denial. We are living in denial for the last 63 years. Nothing has been improved. Road network is a failure. Security is a failure. Buhari fúnra rẹ̀ ń jẹ security lọ́wọ́lọ́wọ́ nísìnyí. The president is here in London, and is not returning back anytime soon. Ẹ ṣé gan ni ìyá wa Comfort. Ẹ̀gbọ́n mi dáadáa Richard Alabi, mo kí Alaba rather, mo kí ní Lagos Island. Let me say this all the time when we are live. If Nigeria was even working, àwọn kan báyìí a lè máa ṣó ẹ̀, àwọn kan máa ṣe comparison ni pé ẹ wo bí Nàìjíríà ṣe rí, wo bí ìwà náà ṣe rí, and this and that. But it is not what it is. But our people at home needs to get the message. The message is none of your politicians want, not even in the southeast. Ẹ rí i pé wọ́n ti ń bára wọn jà nísìnyí, ta ló máa jẹ senate president? It's all about themselves. Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi Richard Alaba, ẹ bá ń kí gbogbo àwọn ará Lagos State. 27 years in prison with hard labour. Thank you so much, Clement. All hail Biafra. And like I said, we greet the Ijaw people, we greet the Edo people, even I greet the Hausa people. The only problem is I don't know how to speak Hausa. British created Nigeria in 1914 and they destroyed indigenous people. And when I have my program later on, I'm going to show you some British that are saying that there's so many foreigners in this country. They must be joking. There will be more foreigners in this country because the British created Nigeria in the first place. So we are going to live here with them, whether they like it or not. Mo mọ̀ọ́mọ̀ sọ òyìnbó ni kí wọ́n lè máa gbọ́ àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. When the British knew that we should have been left alone, they didn't leave us alone, destroy Nigeria, created the mess there, and they are now saying, oh, they have too many foreigners in this country. We are living here together with you. Àjọ máa gbé níbí báyìí ni. We are going nowhere because the damage that they've done in the part of the world during their slavery, during the colony, and they are now saying that we are too many of us here, there are too many foreigners, immigration. Orí wọn pé nígbà tí wọ́n destroy our own heritage, the British supported the Nigerian government during the Biafra War, killed 5 million people with the British gun, with the British whatever, and they are now saying that we should keep Nigeria together. Nnamdi Kanu case is going again to the court later on today. Let's pray for him. Let's pray for Nnamdi Kanu, and let's pray that peace You reign. At least let them release him and then we can continue. Ẹ̀rí lè bó ṣe ń ṣe overtaking olórí burúkú ọmọ àlè tó bá l'accident nísìn wá ní bàbá ẹ̀ kan sórí bí ọmọ ọ̀gẹ̀ tó gbé síwájú ni ó overtake lórí one lane ọmọ àlè tọ́lọ́pàá bá mu nísìn á ní wọ́n sàsóhun láti lé ni. These are the craziness that happen. Ọmọ dúdú ni, ó lè jẹ́ Nàìjíríà, ó lè jẹ́ Ghana, ó lè jẹ́ Uganda. Thank you so much, Kenneth Kenichi. Let's pray once again for Nnamdi Kanu. Nnamdi Kanu case goes again to the court. As we continue to pray for him, we pray that I don't think there will be peace in Nigeria because we are all divided. We all live in denial. We don't love each other. Everybody is just doing mago mago. We love each other and alive. We don't love each other. We should go our separate ways. And the only way we can go our separate ways, some say that we should have a referendum, but the 1999 Constitution doesn't have the referendum clause. So that literally means pé a lè ṣe referendum as it is right now. How do we then allow referendum clause into the 1999 Constitution? That is going to be your representative from across the board, whether from the north, central, northwest, southwest, southeast. But one thing is, I'm not sure whether your politicians would really, really want a referendum. Mo kí Bàbá wa Ayuba Adebiyi. Like I said, referendum is what has been used in a lot of countries to break up. But also, there are some countries that divided without the referendum as well. Mo kí yín, Mr. Ajiboye, Abdul Faman, Ibrahim Olúwatóyìn, mo kí yín. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Lekki, mo kí ẹ̀yin tẹ́ wà ní Kwara State, Kogi State, Ondo State, Ekiti State, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Lagos State, state wo la tún miss yẹn? Ó dà pé kò pé àbẹ̀ ẹ̀jẹ̀ ń tún kà. Kwara State, Kogi, Ondo, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos àti Ogun State, ìyẹn state tọ̀dọ̀ tèmi. Gbogbo àwa ọmọ Yorùbá ní aláti mọ̀ pé whether we like it or not, if we run Nigeria for the next 30 years, where election comes up every 4, 4 years, it's not going to work because it is so divided that making it work is a Moses said, "This view gives me joy. It will give me joy." Well, this is why we are saying to our people, Ṣorí àgbàlagbà nìyẹn, no, what boss. Yeah, this is the kind of view that should have happened in Nigeria because Nigeria has what it takes. There's a lot of crude oil in the southeast, but they destroyed it. Ken Saro-Wiwa was killed by the late Sani Abacha because Ken Saro-Wiwa was fighting the British imperialists that was taking a lot of the crude oil, and they were shouting, "Destroy the environment, destroy the people that are into fishery and all that." And you can see this is the FedEx. I wanted to do this job before, but it needs a lot of energy. These are the people that deliver our parcel every day. It's a lot of work. You have to, this van is loaded with a lot of goods, and they have to keep moving from point A to B. It's a good job. If you're hardworking, you could be making nothing less than about £3,000 a month. I'm not joking, but you have to work extremely hard. Nothing comes easy in life. The one I'm doing here as well. Hey, my mommy, mommy, oh, Janet, Marty, grandma, a beautiful mother that have stood back to back, even in the midst of a lot of crises around the Yoruba nation. Àwọn fi maturity ni wọ́n fi ń ṣe. She wanted peace, but as we know, peace is not something that comes when peace only comes when people sit down on the round table. But ẹni tó fi jókòó sórí round table, there's no way we can get peace. So Mommy Janet Marty has been trying to bring peace within the Yoruba nation, and so many other grandmas like that. Some of them are not happy with the way things are, but ṣé ẹ rí mọ́tò tó ń lọ red yẹn is called London Daily Ride. It takes the elderly people to market and stores and all that. And you can see the ambulance there. Lagos State is trying. We hope that they can spend more money for development. Development is the key. Where there's no development, we're going nowhere. So, ẹ ṣé gan ni, Mommy Janet, and we love you. We appreciate the work that you have done and that you are still doing. Ṣé ọmọ yín lẹni tó wá láti Germany yẹn? Ẹ lè mọ̀ pé mò ń follow yín back to back. I saw, I think your, maybe the family or somebody that came from Germany. This is the way we want our people to live. Nigerians want to go to South Africa. They're telling you to go and get a visa. It doesn't make sense. We want to go to Kenya, you need a visa. It's crazy. You want to go to Ethiopia, we need visa. It shouldn't be like that. I mean, Nigeria should be the backbone of Africa, but it has failed woefully. And when I say woefully, it has failed woefully. Mo kí Mr. Adebambo, once again, happy birthday to my beautiful elder sister. She's my elder sister. She's here with me in UK. They are all happy. They appreciate what I'm doing. And also, tẹ́ bá ní ẹni tó fẹ́ ra, I'm going to do a proper program on that. Let me bring my face because I want this to capture with my face so that come on and fake in it. If I don't promote anything, at least I can help promote my sister. She's a travel consultant. So if you're buying ticket, not visa, ẹ̀gbọ́n mi dáadáa o, not visa. But if you're traveling, you want to go to America or you want to travel from anywhere, she can get you a good discount. Not for visa, ẹ̀gbọ́n mi dáadáa o. We don't visa, but she has just completed a travel program that she's doing. And as my elder sister, it is my responsibility to also say that yes, at least I can guarantee that. So, tẹ́ bá fẹ́ travel, Evangelist Taiwo Mukiyi, oh, he's your adopted son. He's an Igbo, you see. Ẹ̀gbọ́n kan tí mummy wa Janet Mo kí mo ní Janet Fashakin, mo kí mummy wa Janet Fashakin Ọ̀túnbọ̀ Sẹ́ni àti gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́. Ẹ̀gbọ́n mi, gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ìlànà Báṣẹ̀gùn. So if anybody wants to, she's going to get her advert out and I'll be pushing that out for her. She has just completed a travel consultant course here in the UK. She loves traveling. Ó ti travel jù mí lọ because òun tètè gba ìwé ẹ̀ jù mí lọ. So remember, if you don't have papers, you can't travel. I still want to travel. Èmi àti Mummy Janet a sì máa lọ sí Germany. I think Mommy Janet loves Germany, so mo ní láti tẹ̀lé wọn lọ sí Germany. Ṣé mo German sọ báyìí? So on a serious note, my elder sister that is celebrating her birthday today, she's here in UK. She came here before me. I was having a chat with my mom yesterday, and my mom was reminding me that she went back to university at the age of 67. So there's never a hope lost in the UK. So bẹ́ẹ̀ ni Mummy Janet, a jọ máa ṣeré lọ sí Germany torí èmi ò mọ̀ bẹ́ẹ̀. So that a bá débẹ̀, màá lè lọ kí àwọn tó wà ní Germany, Yedara and the rest. So if you want to travel and you need a ticket that you want to fly from point A to B, not for visa, my elder sister can give you a good discount. And probably maybe I will just say, maybe they can work out something where I will get a code so that ẹ bá tẹ̀ ti dárúkọ láti Koiki Media. Àkọ́bí wa nìyẹn. She loves traveling. She has traveled around a little bit like my mom. So yesterday, my mom was telling me that she went back to university at the age of 67. This is what we want for you all as well. That whether you are in your 50s, you can do adult learning. Welcome and bypass certain things. You don't need to have O level and all that because you're an adult. But this doesn't happen. Mo kí Mr. Mummy wa Adetutu Covenant. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. I'm going to be winding down because, as you know, I'm always on the move. Bí a ti bá wọlé, we can then start another one. I have the time all the time. Ṣé rí pé reason yẹn máa ń pẹ́ tèmi ẹ̀rí bóyá funfun, àdẹ̀rọ̀wó ra lip balm. Mo mọ ibi tí mo fi lip balm mi sí. So we appreciate every one of you all the time. Let us have faith. Faith and action. I cannot be talking when we don't have action. People ask all the time, okay, Shaka Mama sọ̀rọ̀ ni. No, it's not about talking, it's about constructive talking. Àkọ́bí máa sọ̀rọ̀ ẹ àṣírí ńlá, àṣírí kọ̀kọ̀. Look, around the world, UK has their own secret. Part of their secret is they don't want us to go. America has their own secret. We must also have secret, but not to come and be exposing all our secrets inside the social media. And that's what a lot of people don't understand what is called movement. And that is why we are saying that this is not a joke. Because gbogbo àwọn tó ń sọ pé àwọn láṣìírí, àwọn láṣìírí. Look, UK has the biggest secret. Ẹ lọ wo tó ń pè ní WikiLeaks. WikiLeaks, Julian Assange is still in the prison because he actually released dossier of information from the US government. So there's always secret, but everybody wants that secret now. And these are Yoruba people. Ìtẹ̀fẹ́ ni ẹ fẹ́ máa fi mú fílẹ̀ gbogbo nǹkan. Afẹ́ di ẹlẹ́dẹ̀.
And this is our problem. Ẹlòmíì nísìn, all they want to hear is, ṣé wọ́n ti yówó níbẹ̀ yẹn? Èló ni Koiki jí? You understand? But ẹ understand pé when we are doing a movement like this, we must also keep some of our secret. But some of you don't understand what is called movement. I have lived with the West. I have lived with the British for 24 years. The British government have more secret than any part of the world because they colonize a lot of countries. And this is what some of you don't understand. But at use more, kí ni Mummy Janet ṣe ń bẹ̀ yẹn? Kí ló sọ níbẹ̀ yẹn? Ibo ló sọ̀rọ̀ sí? Kí ni Koiki sọ? Kí ni Just Reason sọ níbẹ̀ yẹn? Kí ni Maize Gold sọ? Kí ni àwọn Igbo sọ? Look, and this is our problem. Bẹ́ẹ̀ni, Yoruba nation will emerge, but wisdom is what we need. So there are some things that we have to keep. If I start saying everything I know, then it becomes a joke. Why is the British government not giving us information about the amalgamation? They have a lot of documents about the amalgamation. The British colonized us. They have the big document. But the moment they release that document, it breaks up Nigeria. But they don't want to do that. So, but now we are in a movement for 3 years. Everybody wants to know everything. You must be crazy. Not possible. You want to know everything. Bẹ́ẹ̀ni, Mummy Janet ni, the whole world is interested in Yoruba land and our land is controlled by outsiders. This is what we are saying to our people. Let us take it easy. Looking for secret is not going to give us anything. Eh, kí ló ń ṣe níbẹ̀? Eh, kí ló ń ṣe níbẹ̀? Kí ló ń ṣe níbẹ̀? And this is why we say that constructive information is what we give you on the platform. That is the only way, because that is the only way. So thank you so much, everyone, once again. The world is full of secrets, and the America does not want you to know their secret. Do you know what America is developing? Do you know what China is developing? An aircraft just came back after 9 months. 9 months, ló máa fi gbé. The Chinese aircraft came back on Monday after 276 days in the space. You know, they are not telling us. They keep it there. They don't want us to know. Whether it's collecting information from Nigeria, we don't know. And this is what we are saying to our people. We must understand that this is a movement. We are not acting movie like the Yoruba movie, the Nollywood movie. This movement is real. I don't think some people know it's real though. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé real. This movement is real. It's not a joke. People think it's a joke. It's not a joke. It might look like a joke. It might look like it's not real, but it is real. People have died along the line in this movement. People are still being targeted. I'm a target. If I come to Nigeria, I'll be a target, even from Yoruba people that are supporting Tinubu because they know that I've abused Tinubu, I've talked about Tinubu, and yes, we will continue to talk about Tinubu. It does not matter whether he's a Yoruba man. I don't pray for his death, but the line of what he wants to do is different from mine. Òun ló ti lọ sí Paris nísìn, gone again for booster. So, and that is the reality. Until people understand that the movement is real, REAL, Romeo Echo Alpha Lima, as we say it here in UK. It is real. But a lot of people do not understand it. It is real. They think that we are just coming out. We don't have job. We don't have. We have a job. And this is why we must continue to promote as much as we want peace. But some people don't want peace. And that is the fact. But for now, we stick to the only leader of the Yoruba nation struggle. You might not be happy with it. You might not be comfortable with it. It's a fact. Baba Akintoye told us in 2018 about Yoruba nation, and we all came into it. Kí ló dé tẹ́lòmíì ò ronú sí before then? Why is all our leaders? Kí ló dé táwọn bàbá tí wọ́n sọ Yorùbá nation, they were talking about restructure and regional government, and nobody's giving them restructure. So Nigeria in the next, we pray everything goes according to 29. My job is not to come here and say, ah, whatever is going to happen. No, no, no. If it goes well, fine. Tinubu does not disturb us from Yoruba nation. Just as Buhari never disturbed us. So whether Tinubu is there, is not there, it does not disturb us. And that's one thing you have to understand. The fight for the struggle continue. And our fight is not with ammunition. As much as people expect us, ah, you say there will not be election, stupid boy, you sit down there. So do you want us to bring out gun and start killing people? Is that what you want?
When we are not Fulani terrorists. Mo kí Princess Olunike Latif Ọlọ́runṣọ́, mo kí yín. All our Yoruba politicians will be forced to listen to our cry because it will heal them, which is true. It's just a matter of time. The Yoruba politician can't talk now because of Bola Tinubu. They are very, very careful because if they talk now, it's going to affect Bola Tinubu's mission. So we're all just waiting and see. After May 29, if all goes as planned, then we will see. So I got to go now. Thank you so much. Have a very blessed afternoon and I love you all. Yoruba Nation no going back. Biafra Nation no going back. Ijaw Nation no going back. Ambazonia no going back. All those that want freedom, the Scotland, the Scottish people want freedom. The Welsh people want freedom. So we are not the only one asking for freedom. Freedom is not a crime. Self-determination is not a crime. Whatever we are doing is nothing more than what the United Nations say we should do under the United Nations law, under African Union law. And that says, peace out. Bye for now. Thank you so much, Mr. Oluwaseun. Mamiwa Janet Martin Lenkonsi, thank you so much. Ugu Anaya, Buhari did not know if Yoruba Nation exists. Okay, he will know by the time things will go the other way around. I'm sure Buhari doesn't know that Biafra Nation exists as well. There are some people that sometimes, they know that the Yoruba people are doing very well, but they can't just accept it. Thank you so much. We love you all. Ugu Anaya, thank you. But with time, things will change, and I'm sure Biafra will come. Yoruba Nation will come. There's no doubt. Let me show you the last image before I go. This is how we want our local government council. I don't want Anambra State to be smelly, smelly. I don't want Enugu State to be smelly, smelly. You can see, this is why we say to our people, council has a role to play. You can see that these have done what they need to do by going around, picking up the rubbish, take it to the where they need to sort it out. This is what all your local government, whether in Hausa land, whether in Yoruba land, you can see the postal service is one of the biggest industry. I mean organization. They employ a lot of people. You can see their vehicles. And this is what we are saying to our people. You can see everybody's getting ready to go to work. This is meant to be a society. This is what is meant to be in Anambra State, in Bauchi, in Kaduna, in Sokoto, in Kano. You can see another council vehicle there. I don't know what that one is going to do. You can see there it says MPO Council. You can see that small vehicle. This is what we are saying to our people. If we have Yoruba Nation, trust me, things will move very fast. Have a very good afternoon and bye for now.